Tọ́ mo dé padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tẹ́ mọ̀ pé bó ṣe wù kó ṣe jẹ́, kò sí data mọ́ ni àníkásáré yáwó láti fi ṣe data mi, but lórí wípé sẹ́ ká lè gbàdúrà fún gbogbo wa lọ́tùn lósì. Bẹ́ẹ̀ ni mo kí àwọn ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, bẹ́ẹ̀ ni àwọn kọ̀ọ̀kan tí mo bá ń kí, mo kí àwọn náà, mo kí Sheikh mi Ṣéun Ṣẹ̀yẹ, mo kí yín lọ́pọ̀lọpọ̀, mo kí yín. Àánú Ọlọ́run, Ọlọ́run máa dé bá yín. Àgbàlagbà ní Ọlọ́run á túbọ̀ bá mi dà yín lágbà. Aburú ayé tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Mo kí Mrs Comfort, mo kí yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni mo kí Mrs Dada, mo kí yín. Àánú Ọlọ́run kó máa dé bá yín pẹ̀lú àṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀yin gbogbo ẹ̀yin tí mò ń kí, mo kí yín. Mo kí Mrs Taiwo Fáṣẹkin, mo kí ẹ̀yin èèyàn mi pàtàkì pàtàkì, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú àdúrótì. Mo kí ìyá mi, alájà mi, ẹ káàbọ̀, mo kí yín. Àánú Ọlọ́run máa dé bá yín. Ẹ̀rí ìyá tí mo fẹ́ dákọ̀ àwọn náà wọlé dé yẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run tó jẹ́ pé bí mo ṣe rí yín tẹ́ wá bẹ̀ sí ṣíà prógrámù yìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, Mrs Jọkẹ́ Bọ́dúnrìn, aburú ayé tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín nínú ayé. Gbogbo ìgbà táyé bá ń jáyé tí gbà ń jẹ́ gbà, ẹ̀ ní ṣubú nígbà kankan. Ìṣẹ́jú péréte mi wàá mọ̀ bóyá a ti wà ní New Year lọ́dọ̀ yín, ọkọ̀ kù ìṣẹ́jú péréte lọ́dọ̀ tí yín náà. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó láyé, ẹ̀ ní ṣubú dànù. Aburú tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Mo fọ àsìkò yìí tọrọ fún yín sẹ́ẹ̀, mo tọrọ fún gbogbo ojú tó wá ń wò mí náà pátápátá. Ọlọ́run ọba mi, ọba tó lo gbogbo, tó so gbogbo, tó ń dáhùn gbogbo, ọba mi alágbára, ọba tó ń la àsìkò, á bá mi ṣàánú fún gbogbo ẹnìkọ̀ọ̀kan yín. Ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run ṣoore fún ẹsẹ̀ láti January títí dàsìkò yìí, mo fẹ́ kó o sọ pé mo dúpẹ́ fún ìwọ Ọlọ́run. Àwọn kó o dúpẹ́ pé alhamdulillahi, àwọn sọ pé thank you God. Dúpẹ́ títí ẹ pé Ọlọ́run ọba kò pa ẹ́, kò ká ẹ́ máwọn ẹ tó kú ní àtijẹ́ta títí dàsìkò sí pẹ̀lú ògbọ́lẹ̀ èyí tó wá kù tọ́dún ìyá tó fi tá a máa fi bọ́ sọ́dún tuntun. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run á ká àwọn márùn tó máa lọ́dún tuntun tó dẹ̀ máa gbé nǹkan rere ṣe nínú ọdún tuntun sẹ́ẹ̀. Ìwọ tọ́lọ́run bá ṣoore fún láti January títí dàsìkò yìí pé kò gbẹ̀mí ẹ, kò gbẹ̀mí ọmọ ẹ, kò gbẹ̀mí ọkọ ẹ, kò gbẹ̀mí aya ẹ. Bẹ́ẹ̀ ni dúpẹ́ títí ẹ pé Ọlọ́run ò mọ dúpẹ́ fún ẹ. Ọlọ́run awọlá títóbi, ọba alágbára gíga, ọba tó jẹ́ pé òun ló lágbára tó sagbára, tó jẹ́ pé òun náà ló wà nínú gbogbo wa pátápátá. Ọlọ́run bá mi gbàdúrà yín. Ìwọ̀nba àsìkò tó kù sẹ́ẹ̀, ìwọ̀nba àsìkò tó jẹ́ pé òun náà la fi ń tọrọ fún ọba Ọlọ́run, ìwọ̀nba àsìkò tó kù, Ọlọ́run bá mi fi dá yín lóhùn. Ìwọ̀nba ìṣẹ́jú tó kù, Ọlọ́run bá mi fi pèsè fún yín. Ìwọ̀nba àsìkò tó kù, wọn ẹ̀ ní gbọ́mọ lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ìwọ̀nba àsìkò tó kù, ẹ̀ ní gbọ́mọ lọ sí ìtẹ́ òkú pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀ ní gbọ́mọ lọ sí hospital. Ìwọ̀nba àsìkò tó kù tí a máa fi bọ́ sọ́tún tuntun ní àyè táwa wà yìí, tó bá pẹ́ yìí ti bọ́ síbẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀ ní ráburú mọ́. Gbogbo àìtó kálukú bá wà, ẹ̀ ní ṣubú dànù pẹ̀lú àṣẹ Ọlọ́run. Oore ńláńlá, oore tó lágbára, oore tó jẹ́ pé òun lọ, oore tó jẹ́ pé yòó expect nínú ọdún tuntun, oṣù kìíní, ọjọ́ kìíní, 2024, iṣẹ́ kékeré, owó ńlá, Ọlọ́run àbá mi tàrí ẹ̀ sí yín. Gbogbo oore tẹ́ ẹ̀rọ kàn sí, oore ńláńlá, oore tẹ́ ẹ̀ fọkàn sí, Ọlọ́run àbá mi darí ẹ̀ sí yín. Ọlọ́run ọba, ọba lágbára, ọba tó jẹ́ pé òun ọba tó ṣoore fún gbogbo ẹ̀dá pátápátá, ọba tó jẹ́ pé òun ló dá gbogbo òjíṣẹ́ káàkiri, ọba tó jẹ́ pé òun ló dá àárín àwọn ẹlẹ́sìn tí yóò jẹ́ kó yé wọn, tí yóò fi hàn wọ́n pé kí ló dé tó lè dá ẹ̀sìn oríṣiríṣi tó jẹ́ pé tó fi dà sí wọn láàrin, tó yẹ kó yé Ọlọ́run láti dá ẹ̀sìn ẹyọ kọ̀ọ̀kan, òun náà ló yé tó fi dá wèrè, tó dẹ́ni tí ò da, tó dẹ́ni tó da, tó dẹ́ni. Ọlọ́run ọba mi bá mi gbàdúrà yín. Gbogbo tó kù sí lọ́rọ̀ yín, Ọlọ́run ọba mi ṣe fún yín. Ọlá láhùlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ọlá àwọn ẹni Ọlọ́run níwájú rẹ̀, ọlá Jésù Kristi, ọlá Elédùmarè, Ọlọ́run ọba, ọlá bó ṣe tó fún wa rẹ̀, ọlá gbogbo àwọn nǹkan tó dá.
Ló ní kí wọ́n máa bẹ tó jẹ́ pé òun ló yẹ, kò yẹ ọmọ ẹdẹ nìkankan. Ọlọ́run ọba, ẹni tó bá wá ẹ, ó máa mọ̀ ẹ́. Ọlọ́run, mo wá gbogbo ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run ṣoore fún ẹsẹ̀, bá mi dúpẹ́ fọ́bọ Ọlọ́run ọba pé Ọlọ́run ò, mo dúpẹ́ fún ẹ o láti pé o kà mí. Torí bẹ́ẹ̀ ni màá sọ fún yín, láti ìjẹta èèyàn bíi mẹ́ta ló kú ní agbègbè tí mo wà. Lánàá ọ̀tọ̀ ni ẹni tó kú, èní ọ̀tọ̀ tún lẹ́ni tó jáde láyé. Ẹ dúpẹ́ tí mo dúpẹ́ tèmi pọ́lọ́hún kà mí mọ́ wọn, mo dúpẹ́ pọ́lọ́hún kàyàwó mi mọ́ wọn, kò kọ́ mọ́ mi mọ́ wọn. Ìwọ̀nba tó wá kú, Ọlọ́run ọba jẹ́ ká jọ rí ọdún tuntun yìí, má jẹ́ kí nǹkan kan ṣe wá. Bẹ́ẹ̀ náà ni ayé ń bọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa tá à ń bẹ̀bẹ̀ fún, gbogbo ẹ̀ náà la fi sínú àdúrà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo nídìí àti kọ́kọ́ gbàdúrà fún gbogbo ẹ̀yin èèyàn pẹ̀lú agbára gíga nínú agbára, pẹ̀lú agbára gíga nínú ọlá rẹ̀, pẹ̀lú pé òun ló sọlá nínú ọlá tó jẹ́ pé òun náà ló wà nínú ààyè tó wà. Ọlọ́run ọba mi, ọba mi o, mo pè ẹ́ ni, mo fi àsìkò yìí mo fi ń pè ẹ́, mo fi ìmísí mi tó wà nínú ara mi mo fi ń pè ẹ́. Tó bá ṣe pé òótọ́ ìwọ náà ló wà lára gbogbo tó ń jẹ́ nǹkan, tó jẹ́ pé gbogbo tó dá pátápátá ìwọ Ọlọ́run ọba ló wà lára rẹ̀, mo wá fi ń pè ẹ́. Tó bá ti pé òótọ́ ìwọ lọba tó ń pani, tó ń lani, tó ń jíni, tó ń ṣe gbogbo nǹkan, kábíyèsí Elédùmarè ọba mi, ọba mi òkè, tó bá ti pé bẹ́ẹ̀ ni ìwọ Ọlọ́run ọba, tó bá ti pé bẹ́ẹ̀ ni pé ìwọ náà ló wà nínú gbogbo ẹ̀, mo wá fi àsìkò yìí mo fi ń rọ̀ ẹ́, mo fi ń bẹ̀ ẹ́. Gbogbo ojú tó ń wò mí pátápátá àti tó tún máa wò mí, Ọlọ́run ọba bá mi dá wọn lóhùn ní wákàtí yìí. Ọlọ́run ọba bá mi ṣàánú fún wọn, má jẹ́ kí wọ́n fojú sunkún ọmọ, má jẹ́ kí wọ́n fojú sunkún ẹbí, má jẹ́ kí wọ́n fojú sunkún ọkọ, má jẹ́ kí wọ́n fojú sunkún aya, má jẹ́ kí wọ́n fojú sunkún ará. Ọlọ́run o, dákun, gbogbo iṣẹ́ wọn àbí tó ń dùn wọ́n lọ́kàn tí wọ́n daṣọ bò ní, bóyá àìsàn kan ló ṣe ẹnìkọ̀ọ̀kan ni, Ọlọ́run bá mi fún wọn lálàáfíà. Gbogbo ẹni tó rẹ̀ pátápátá tó jẹ́ pé Ọlọ́run ọba mi ò tí ì tú sílẹ̀, wọlá wákàtí tí mo gbàdúrà yìí, wọlá ìmísí tó wà nínú ara mi, Ọlọ́run wọlá agbára, wọlá agbára, wọlá agbára láhólà wọlá kúwátà ìlà bìlà ìlà ìlà àsìm, wọlá agbára Ọlọ́run ọba bá mi fún gbogbo ẹni lálàáfíà. Ọlọ́run ọba, wọlá aboyún tó gbé oyún sínú, wọlá súnmọ́sẹ̀ bíláyà sára. Ọlọ́run wọlá ẹni tó jẹ́ pé oyún wà nù ẹ̀, béwé ṣe ń bọ́ lára igi tí òkè nígi lára. Ọlọ́run ọba ò, wọlá wípé bí ẹran ṣe ń bí láì gbẹ̀bí ẹ̀, wọn gbẹ̀bí ewúrẹ́. Ọlọ́run ọba ò, bá mi gbàdúrà gbogbo yín pátápátá. Ọlọ́run ọba bá mi gbàdúrà yín, bẹ́ẹ̀ ni kò ní ní yín lára, kò ní ní yín lára pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ní ra burú nínú ayé, ẹ ní ra burú nínú ayé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ re ni. Gbogbo tó léwu kẹ́dá lè jẹ́ láyé, gbogbo téèyàn léwu tó lè jẹ́ láyé, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó ní pé ẹ̀ ní rí bá ti ṣe ni, àbó ń dínà òre yín ni, àbó ń lépa yín ni, Ọlọ́run mo fọ àsìkò yìí pí ẹ́, mo fi pe Ọlọ́run ọba, ọba mi òkè, dákun bá mi bí àbùkátà yín. Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó wá ń lépa yín kó máa fọwọ́ rẹ̀ ṣe rẹ̀ ní tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Gbogbo ẹni tó lẹ́yìn ò ní ga nínú ayé, bẹ́ẹ̀ ni a máa jábọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo fọ àsìkò yìí kí Ọláyọmí Kóìkí, Kóìkí Media, ò ní já wálẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, wàá máa lọ sókè ni. Bẹ́ẹ̀ ni Ọláyọmí Kóìkí, wàá máa ga sí i ni. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ní kó ṣubú nú ayé, bẹ́ẹ̀ ni ó di dandan kóhun náà ṣubú. Ọláyọmí Kóìkí, wàá máa lọ sókè ni. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ, mo kí yín, Yorùbá wuyì, mo kí ẹ, o ò ní ṣubú dànù, aburú tó kéré tó tóbi kò ní ṣẹlẹ̀ sí ẹ. Bẹ́ẹ̀ ni mo kí Yèyé Dára náà, ẹ ìwọ náà ò ní ṣubú dànù. Lady K, ò ní jábọ́, ò ní ṣubú dànù. Bẹ́ẹ̀ ni mo kí ẹ Bàbá Èkìtì, mo kí yín títí tí wáyé, mo kí yín Akalamogo TV. Bẹ́ẹ̀ ni Òsà Ńlá, mo kí yín àti ìyàwó ẹ̀, mo kí gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo kí Àṣà Àtìṣe Mazbi, mo kí yín. Òmeyọ̀, mo kí ẹ, mo kí Bàbá Èkìtì, mo kí Yorùbá wùyí, Yorùbá wùmí, mo kí Ìmọ́lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni gbogbo yín mo kí ẹ̀ ní ṣubú dànù pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo wá fi àsìkò yìí mo fi kí gbogbo òjò Agége Lagos chapter. Mo kí alájà mi, alájà Ìkẹ́, Ọlọ́run ọba lánàá kó bá mi ṣe dáadáa fún wọn. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó kù, gbogbo tó kù tí wọ́n máa lò láyé, bẹ́ẹ̀ ni kọ́lọ́run bá mi fún wọn lẹ́mìí gùn pẹ̀lú owó àti ọrọ̀. Kọ́lọ́run bá mi ṣàánú fún wọn, bá mi pèsè fún wọn, bá mi ṣàánú fún wọn, bá mi ṣe dáadáa fún wọn. Ìjọ Agége Lagos chapter.
Kò ní dàrú. Ìjọ Agége Lagos chapter kò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo mo kí OBJ, mo bẹ́ẹ̀ ni àánú Ọlọ́run kò máa dé bá OBJ Agége. Mo kí ẹ, AK Agége, mo kí ẹ, ọmọ Akin, mo kí ẹ, Chairman, mo kí ẹ, Àfáàzà, mo kí yín, mo kí Akórèdé Sọ̀díkì Òsà, mo kí Honourable, mo kí ọ̀pọ̀lọpọ̀ ìyá àgbò, gbogbo yín pátá ni mo kí. Àánú Ọlọ́run máa bá yín. Gbogbo ìyá olówó bó àtẹ tí mo rántí àti tí mo rántí, gbogbo yín pátá ni mo kí pátápátá. Àánú Ọlọ́run máa dé bá yín, orí Ọlọ́run máa dé bá yín. Mo kí Alhaji Gani Alágbàlá, mo kí Sami Japan, gbogbo yín pátá ni mo kí. Gbogbo ẹni tí mo bá rántí, bẹ́ẹ̀ ni mo kí Agbákin, mo kí wọn, arẹwà, mo kí yín. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tí mi ò rántí dákọ, Almoruf, mo kí yín. Bẹ́ẹ̀ ni Alhaji Jamiu láti Canada, mo kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tó jẹ́ pé orúkọ yín tàn nínú struggle yìí. Bẹ́ẹ̀ ni gbogbo yín pátá ni mo kí. Ìyá Ajagun, Ìyá Ajagun, mo kí yín, mo kí yín, mo kí yín. Alhaji Samsidin, mo kí yín. Timson, Ọba Timson ní Bàrígà ní Èkó, mo kí yín. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín pátápátá. Àánú Ọlọ́run, Ọlọ́run kó máa bá yín. Gbogbo tó wá ń wò mí pátápátá, Ọlọ́run ọba ọba láàánú kó bá mi ṣe dáadáa fún yín. Ẹ ní ṣubú dànù nígbà kankan. Èyí tó kù tí ọdún yìí tá máa fi bọ́ sínú ọdún tuntun, ẹ ní fẹsẹ̀ kọ o. Ibi tẹ́ bá ti fẹ́ lọ gbàdúrà, àbẹ̀wò àánú lé ni. Bẹ́ẹ̀ ni àsìtàbọ̀ ò ní dé bá yín, ikú ò ní wọlé tọ̀ yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Oore ló máa wọlé tọ̀ yín níwọ̀nba àṣẹjú tó kù. Ẹ gba kọ́ ìyanu, ẹ gba oore ìyanu pẹ̀lú ògo Ọlọ́run. Níwọ̀n ìgbà tẹ́ bá ti ń wọnú ọdún tuntun báyìí, gbogbo nǹkan mèremère ní tuntun tuntun ní oore ńláńlá wọlé tọ̀ yín. Ìwọ tó bá mọ̀ pọ́lọ́run gbàdúrà rẹ, tó bá mọ̀ pọ́lọ́run ṣoore fún ẹ, ìwọ náà sàmì. Tó bá mọ̀ kó fẹ́ oore níwájú Ọlọ́run, sàmì àdúrà. Bá mi ṣí ètò yìí. Tó bá mọ̀ pé o fẹ́ kọ́lọ́run, pé o mọ̀ pọ́lọ́run ṣoore fún ẹ, o dẹ̀ tún fẹ́ oore tó tún ju tọ́lọ́run ti ṣe fún ẹ lọ, sàmì àdúrà, tó bá mi ṣí ètò yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba mi, ọba lágbára, ọba tó so gbogbo, ọba tó jẹ́ pé òun ló wà nínú nǹkan táàmù àti tó pamọ́, kábíyèsí Elédùmarè, ọba mi, ọba mi òkè, ìwọ náà ní tí mi ò ní, tí mo ní kankan ju pé kí n pè é lọ. Ìwọ lè mí rí nínú gbogbo tó dá, gbogbo tó dá pátápátá lè mí rí. Bó o gbégi lẹ̀, màá lọ́lọ́run ló wà lára ẹ̀ ló fi ń jẹ́gi. Bó o gbọ́pẹ̀ lẹ̀, èmi máa ń sọ pọ́lọ́run ló wà lára ẹ̀ ló fi ń jọ́pẹ̀. Bó o gbé èèyàn lẹ̀, màá lọ́lọ́run ló wà lára ẹ̀ ló fi ń jẹ́ èèyàn. Gbogbo o bá gbóòsà lẹ̀, màá lọ́lọ́run ló wà lára ẹ̀ ló fi ń jẹ́ òòṣà. O bá gbé Jésù lẹ̀, màá lọ́lọ́run ló wà lára ẹ̀ ló fi ń jẹ́ Jésù. Kó o ní pé bẹ́ẹ̀ ni Ìsìláàmù tí jẹ́ pé ibẹ̀ náà wà nínú ẹ̀, kó o ní pé ibẹ̀ náà kíní Ọlọ́run ọba náà ló wà lára ẹ̀ ló fi ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba yẹn tó jẹ́ pé òun ló wà lára gbogbo nǹkan tẹ́mi mọ̀, tẹ́mi nígbàgbọ́ sí, á bá mi gbàdúrà gbogbo yín, ẹ̀ ní ṣubú dànù pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èyí tó kù tọ́dún yìí tó máa fi parí, ìwọ̀nba péréte yìí, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ìwọ̀nba péréte yìí, bẹ́ẹ̀ ni ẹ̀ ní sunkún aya. Ìwọ̀nba péréte yìí sẹ́, ẹ̀ ní sunkún ẹbí. Ìwọ̀nba péréte yìí, bẹ́ẹ̀ ni ẹ̀ ní sunkún ara. Bẹ́ẹ̀ ni tẹ́ ìwọ Ọlọ́run ọba mi, ọba mi òkè, wọ́n á fi àsìkò yìí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó máa díjú, tó kàn máa dì láàrin ìṣẹ́jú kan, kò máa ní jásẹ̀. Gbogbo ẹni tó máa díjú láàrin ìṣẹ́jú kan tí Ọlọ́run máa ń pè wá pé ká díjú ìṣẹ́jú kan, pé ká díjú wákàtí kan, bẹ́ẹ̀ ni kò gbogbo yẹn ní jásẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bàbá mi Owólabí, aburú ayé ò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ẹ bẹ́ẹ̀ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run, oore ńlá máa wọlé tọ̀ yín, ẹ bá wọn róhun rere ṣe, ẹ bá wọn ráàánú ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo tẹ́ ẹ sọ, gbogbo yín ẹ máa forúkọ yín, ẹ comment kí n lè ṣàdúrà fún yín lọ́kọ̀ọ̀kan, kí n lè dúpẹ́ fún yín lọ́kọ̀ọ̀kan, ká lè jọ dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba mi, ọba mi òkè, kábíyèsí Elédùmarè, ọba tó yẹ pé òun ló mọ tó pamọ́ àti tó hàn, ọba alágbára gíga, ọba tó jẹ́ pé òun náà ni ọba Elédùmarè, ọba tó yẹ pé òun ló wà lára gbogbo nǹkan pátápátá tèmi nígbàgbọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n tálájà alájà mi sọ ni, alájà Jọkẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ pé àánú Ọlọ́run máa dé bá wọn ní gbogbo ìgbà ni. Lára àwọn ìyá wa nu. Àánú Ọlọ́run máa bá mi dúró tì yín. Mrs. Bọ́dúnrìn, ẹ ní ṣubú dànù nígbà gbogbo. Àlàáfíà tó péye, ẹ̀mí gígùn, Ọlọ́run bá mi jogún ẹ̀ fún yín. Ìwọ̀nba tó kù tẹ́ ẹ tún jẹ wọn ọmọ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ gbọ́, Ẹni ẹlẹ́nu nígbà ṣe ń ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run tẹ̀dùmarè. Ọlọ́run á bá mi dùn yín nínú. Gbogbo ojú tó ń wò mí pátápátá àti tó tún máa máa wò mí, Ọlọ́run á bá mi dùn yín nínú. Bẹ́ẹ̀ ni mo fa àsìkò yìí, mo fi ń tọrọ fún yín sẹ́ ọlá tí mo nígbàgbọ́ lórí tọ́lọ́run bẹ. Ọlọ́run ọba mi o, mo fẹ́ pè ẹ́, mo fẹ́ fi àsìkò yìí pè ẹ́ tí mo mọ̀, mo fẹ́ fi àsìkò yìí pè ẹ́ tí mo ní mọ̀, gbogbo tí mo mọ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀. Ọlọ́run ọba mi, kábíyèsí Elédùmarè, mo porúkọ rẹ. Ọlọ́run o, alágbára gíga, Ọlọ́run o, ìwọ ló wà nínú ayé, ọba tó ń jíni tó ń pani. Ọlọ́run o, ìwọ lọba lọ́run. Ọlọ́run o, ìwọ lọba láyé. Ọlọ́run o, ìwọ lọba tó pa ọba. Ọlọ́run o, ìwọ lọba tó jí ọba. Ọlọ́run o, ìwọ Ọlọ́run lọ́yìn ọba tó jẹ́ pé òun tó ń fọba jẹ. Ọlọ́run, ìwọ lọba tó ń yọ ọba. Ọlọ́run o, ọba alágbára gíga, ọba tó jẹ́ pé òun náà ló wà nínú tó pamọ́ àti tó hàn, ọba tó dáyé tó dá ọ̀run, ọba kan, ọba ajíni, ọba apani, ọba alani, ọba fúnni, ọba gbani, ọba tó tẹni, ọba tó yọni, ọba tó jẹ́ pé òun náà ní ọba hùn, ọba hẹ̀, ọba lágbára gíga nínú agbára. Ìwọ ni ọba tó ga tí ò lópin. Ọba náà ló wà nínú ilẹ̀, òun ló wà lókè, ọba tó farapamọ́. Bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ mo ti ń dá báyìí, ọba Ọlọ́run ọba mi, kábíyèsí Elédùmarè, dákun gbàdúrà ẹnìkọ̀ọ̀kan. Gbogbo etí tó ń gbọ́ mi àtọ́tún tó ń wò mí pátápátá, bá mi ṣàánú fún wọn, bá mi ṣe dáadáa fún wọn, má jẹ́ kí wọ́n ṣubú dànù, bá mi ràn wọ́n lọ́wọ́, bá mi ṣàánú fún wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbàkígbà tí Ọlọ́run, gbogbo ìgbàkígbà tí wọ́n ń béèrè oore lọ́wọ́ wọ́, Ọlọ́run bá mi ṣe fún wọn. Màámi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ìyá mi Jọkẹ́, ẹ̀ ní ṣubú dànù. Bẹ́ẹ̀ ni Mrs Jọkẹ́, ẹ̀ ní ṣubú dànù, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí níṣẹ́. Oore ńláńlá, oore ìdùnnú, Ọlọ́run bá mi ṣe fún yín. Bẹ́ẹ̀ ni bóyá jẹ́ pé ẹ̀kọ́ tí mo sì prógámù lọ, dátà yẹn tán ni, àsáré yá dátà mi, ẹ̀ àsáré yá dátà mi ni. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba láàánú, ọba tó fún àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ṣe dátà fún wa, tó bá tán náà wọ́n á tún ṣe fún wa. Ọlọ́run ọba, bá mi máa bùkún wọn, bá mi máa ṣe dáadáa fún wọn, má jẹ́ kí wọ́n ṣubú dànù nígbà kankan, má jẹ́ kí wọ́n ṣubú dànù. Ẹ ní róńgbé sọnù bí èsè bí ọmọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èyí tó wá kù, ó kù ìṣẹ́jú 7 ló kù nínú Nàìjíríà. Mi ì mọ bí tẹ́yìn wà báyìí. Ìṣẹ́jú 7 tó kù yìí, ah, ariwo oró kò ní ṣẹlẹ̀ nínú ìdílé yín, ariwo ẹkún kò ní ṣẹlẹ̀ nínú ìdílé yín láàrin ìṣẹ́jú 7 tó kù yìí. Ariwo ọ̀fọ̀ kò ní ṣẹlẹ̀ nínú ìdílé yín. Ilẹ̀ ọ̀la ò ní mọ́ kí wọ́n á bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín pẹ̀lú àṣẹ Ọlọ́run Èdùmàrè. Gbogbo tí mo wí yìí ó dàṣẹ ni, torí tí mo sọ yìí ó dàṣẹ. Gbogbo tí mo wí yìí àṣẹ ti gùn ún. Bẹ́ẹ̀ ni, torí pé àsìkò tí mo wà yìí àsìkò gbígbàdúrà ni. Ìmísí ara mi sọ̀rọ̀, ó ní pé kí gbogbo wa ká ṣe ìtọrẹ àánú fún gbogbo ẹni tẹ́ ẹ bá mọ̀. Ọlọ́run ọba mi, ọba aláàánú, bá mi gbàdúrà yín. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá gbéga, ràn yàn lọ́wọ́, sọ fẹ́ni tó ràn lọ́wọ́ kóun náà tó ràn yàn lọ́wọ́ tọ́lọ́run bá ti gbéga. Tó bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá tún bá mi ràn yín lọ́wọ́, aburú ayé ò ní dé bá yín. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlá láhùlà wàlá quwwata illa billahi azim. Dambasa damba kara karanda zabal zabal batuna elibizu aliba indana layatina wale koribu layudina Allahu hayyu somadu baaki kinafu baaki da atufika nabillahi wasajaratu bi rasulillahi sallallahu alayhi wa sallam. Dambaza damba kara karanda zabal zabal batuna Elebizu aliba indana layatina walkoribu layu udina Allahu ayu sọmọdù bá akin kìnàfún bá akin da atufika billahi wasajatu bi rasulullahi sallallahu alayhi wa sallam. Dàmbàzà dàmbà, ẹjọ́ ẹ máa bá mi tọrọ àníyàn gbogbo tẹ́ bá fẹ́ níwájú Ọlọ́run, torí tí mò ń kà lọ́wọ́ yìí ó lágbára láàyè kan, ó lágbára láàrin kan. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi dàníyàn tẹ́ bá fẹ́ níwájú Ọlọ́run. Dàmbà kàrà kàràǹdà sábàlbàtúnà elibizu aliba indana láyà àtina wàlẹ̀kọ̀ríbu láyò òdìnà Allahu ayo sọmọdù bá akin kìnàfún bá akin da atufika nabilahi wasajatu bi rasulullahi sallallahu alayhi wa sallam. Rabbitu billahi rabba wa bil islamu dina wa bi Muhammad nabiyya wa rasula wa bil qur'ani imama wa dalila. Allahu rabbi islamu dini Muhammadu nabiyya qur'ani himami kaabati kibulati ya asal ka amali as'aluka bi ariya bibika sulikirami ya salikamali as'aluka bi ariya bibika sulikirami antar amani farhamni farhamni ya Allahu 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 anta razaku anta razaku farisukuni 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 ya Allahu ya Allahu ya Allahu. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi dà níyàn gbogbo tẹ́ ẹ fẹ́ sẹ́, ẹ bá mi béèrè tẹ́ ẹ fẹ́ níwájú Ọlọ́run. Ya Allahu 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 Allahu ya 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 Allahu astaghfirullah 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 astaghfirullah. Ìwọ tó o bá mọ̀ tọrọ àforíjì, kọ́lọ́run ọba kó foríjì. Ọlọ́run ọba foríjì mi, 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 lórí ọmọ ni, lórí aya ni, lórí ẹbí ni, lórí ará ni. Ọlọ́run ọba foríjì mi, Ọlọ́run ọba foríjì mi, Ọlọ́run ọba foríjì mi, Ọlọ́run ọba foríjì mi, Ọlọ́run ọba foríjì mi. Alhamdulillahi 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 alhamdulillahi. Happy New Year. Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi. Happy New Year lọ́dọ̀ wa níbí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Happy New Year. A kú ọdún tuntun, a kú ìyèdún, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé torí pé a ti wọnú ọdún tuntun báyìí. Alhamdulillahi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi wọnú ọdún tuntun. Ìwọ náà tó bá mọ̀ pé ìwọ̀nba tó kù tó máa fi wọnú ọdún tuntun lọ́dọ̀ rẹ, tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillahi. Mo dúpẹ́ pé alhamdulillahi. Sọ pé mo dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run pé mo ti wọnú ọdún tuntun. Bẹ́ẹ̀ ni gbogbo àtàjọ wà lórí àdúrà lọ́wọ́lọ́wọ́, gbogbo apáta láwọnú ọdún. Àtẹni tó tún máa gbọ́ mi létà, àjọ máa wà ní ọdún tuntun ni.
Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir Rahmanir rahim. Yasin wal Qur'anil hakim, innaka laminal mursalin ala siratin mustaqim, tanzilul azizir rahim, tunzira qauman ma unzira aba'uhum fahum ghafilun. Laqad haqqal qawlu ala aktharihim fahum la yu'minun. Inna ja'alna fi a'naqihim aghlalan fahiya ilal azqani fahum muqmahun. Wa ja'alna min bayni aydihim saddan wa min khalfihim saddan faghshaynahum fahum la yubsirun. Wa sawa'un anzartahum am lam tunzirhum la yu'minun. Innama tunziru man ittaba'a dhikra wa khashiya ar-rahmana bil ghaibi fabashshirhu maghfiratin wa ajrin karim. Inna nahnu nuhyil mawta wa naktubu ma qaddamu wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Wa darub lahum mathalan ashabal qaryati idh ja'ahum al-mursalun. Idh arsalna ilayhim ithnayni fakazzabuhuma fa'azzazna bisalisin faqalu inna ilaykum lamursalun. Qalu ma antum illa basharun mithluna wa ma anzala ar-rahmanu min shay'in in antum illa takdhibun. Qalu rabbuna ya'lamu inna lakumul mursalun wa ma alayna illal balagul mubin. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, ọba tó láyé, tó ní ohun gbogbo, tó ń dáhùn gbogbo, Ọlọ́run bá mi gbàdúrà ẹnìkọ̀ọ̀kan yín. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, pa wà nínú ọdún tuntun, pa wà nínú ọdún tuntun lọ́wọ́lọ́wọ́ báyìí, pa ti wọ new year, happy new year fún gbogbo ilé, pa àjọ wà nínú ọdún tuntun. Ọlọ́run ọba, Chief Sunday ọmọ Adéyẹmọ, Ọlọ́run ọba, aburú ayé ò ní dé bá ọ, ẹ̀mí gígùn àlàáfíà máa ṣẹlẹ̀ sí wọn. Bẹ́ẹ̀ ni bàbá mi Professor Banji Akíntóyè, ẹ̀mí gígùn àlàáfíà máa jẹ́ kó bá wọn. Pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá, ó dọwọ́ rẹ Ọlọ́run, torí pé a ti wà nínú ọdún tuntun. Ọlọ́run bá jẹ́ ọdún ìjọ jẹ́ ìyanu, yóò jẹ́ ọdún ayọ̀ fún orílẹ̀-èdè Yorùbá tí à ń bẹ̀bẹ̀ fún Ọlọ́run ọba. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run ọba mi, ọba mi òkè, dákun ṣàánú, dákun orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, jẹ́ kó wá sí ìmúṣẹ. Ọlọ́run ọba mi, ọba alágbára gíga, ìwọ lọ́ba tó mọ tó pamọ́, ìwọ lọ́ba tó mọ tó hàn, ìwọ lọ́ba tó mọ tó wà nkọ̀kọ̀. Dákun Ọlọ́run ọba, mo bẹ̀ ẹ́ ni, mo pè ẹ́ ni. Ọlọ́run kábíyèsí Elédùmarè, dákun gbàdúrà wa lórí Yorùbá Nation, dákun bá wa gbà á, bá wa jẹ́ kó wá sí ìmúṣẹ. Dákun Ọlọ́run ọba, ó dọwọ́ rẹ̀, má pa wá kékeré, ṣàánú fún wa, ṣe dáadáa fún wa. Ọlọ́run ọba mi, ọba mi alágbára gíga, ọba tó jẹ́ pé òun ló sọ ọlá nínú ọlá, ọba tó jẹ́ pé òun ló ṣògo nínú ògo, a fi ọ̀rọ̀ Yorùbá Nation ní ọ lọ́wọ́. Ìmọ́lẹ̀ ńlá tó fẹ́ jáde ni, ìmọ́lẹ̀ ńlá tó ti ń tàn díẹ̀díẹ̀ ni, bá wa tàn káàkiri àgbáláyé, jẹ́ ká lọ ní ìrọwọ́rọsẹ̀, láìsí wàhálà, láìsí ogun, láìsí rògbòdìyàn. Ọlọ́run ọba, dákun dáàbò bò wá, bá wa gba orílẹ̀-èdè yìí ọ̀nà tó lè gbà tí ò ní sógun. Ìwọ náà lálágbára Elédùmarè. Ọlọ́run ọba, á bẹ̀ ẹ́, a fi orílẹ̀-èdè Yorùbá lé lọ́wọ́, ẹni tí ó ṣe é bá wa tì wá. Ọlọ́run ọba, ó dọwọ́ rẹ̀. Àwa ò mọ kankan, àlágbára, àlẹ́nìtì wà nígbàgbọ́ nínú ìwọ Elédùmarè, ọba tó láyé. Ó dọwọ́ rẹ Ọlọ́run ọba pé a wà nínú ọdún tuntun. Ó dọwọ́ rẹ Ọlọ́run ọba tọ́, dákun ṣàánú fún wa àsìkò tá a wà yìí, dákun gbàdúrà wa, bá wa ṣe nǹkan ìdùnnú fún wa. Èyí ọdún tuntun tá a wá bọ́ sí yìí, ṣínà ayọ̀ fún wa. Ọlọ́run ọba ò ṣàánú fún wa, gbé wa lókè. Ọlọ́run ọba, gbogbo òṣòro tó kálukú wa dẹ tá a daṣọ bò báyìí, tá a daṣọ bò, tá a fi hàn kálukú, Ọlọ́run ọba, èmi fún ara mi ní ìṣòro tí mi ò fi hàn sọ́mọ aráyé. Gbogbo ọmọ Yorùbá, ó dọwọ́ yín o. Tójú bá tì mí, tẹ́ bá padà gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi, ojú tilẹ̀ Yorùbá bọ́ wọn kójú òní tilẹ̀ Yorùbá bọ̀. Mo nígbàgbọ́ náà, ọlọ́pọ̀lọpọ̀ ọba ló ti ń ṣe bọ̀. Bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́ nínú rẹ̀ tó ti ń ṣe bọ̀. Gbogbo ìṣòro mi, bá mi bí àbùkátà náà. Gbogbo oore mi tó ti lọ nínú Yorùbá Nation ni, nínú struggle yìí ni, bá mi dá padà nírọ̀rùn, débi pé mo wá ń tiraka lénìí. Ah, Ọlọ́run o, mo pè ẹ́ ní wákàtí yìí, wá ṣoore ńláńlá fún mi tí mi ò ní pa tí, torí pé gbogbo tó kù kò ju oṣù kan àtọjọ́ mélòó lọ. Èyí tó kù oṣù kan àtọjọ́ mélòó yìí, Ọlọ́run, má jẹ́ kó ọmọ aráyé fi mí ṣe yẹ̀yẹ́. Mo fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run ọba, ìwọ lọmọ tó ń dùn mí tí mò ń kárí wọnú láti bí oṣù mélòó lẹ̀. Ọlọ́run, èyí tó kù tí ó máa fi ṣe, Ọlọ́run ọba, dá mi lóhùn, sọ̀rọ̀ mi dayọ̀. Ọlọ́run,